Èmi ni Alhaji Nurudeen Babarimisa Aremu Salawudeen Balógun. Èmi náà bílẹ̀ Alhaji Sikiru Ayinde Barrister, ọmọ ìyá kan náà, bàbá kan náà ni wá. So èmi lẹ́ni last born ìyá àti bàbá. Iṣẹ́ olórin dé òṣèlú olórin dé, wọ́n bí wa mọ́ iṣẹ́ orin ni, kò sẹ́ni bọ̀dì tó kọ́ṣẹ́ orin náà méjèèjì. Bàbá tó bí wa, orin ló ń kọ́ ń bàdàn kú tó tó kó olóògbé. Èmi wà lọ́mọ ọdún 4 ni bàbá mi kú. Alhaji Sikiru Ayinde Barrister wà lọ́mọ ọdún 6, tó wà lọ́mọ ọdún 10 ni bàbá mi kú. Òun ló tọ́ mi láti kékeré mi. So kò dẹ̀ sí wọn kó mi kọ́ mbẹ̀, ọmọ ìyá mi, ọmọ bàbá mi ni. Ok, àwọn kàwá àmínú Sàkálà Ìgbàdé, Bàṣírù Abínúwáyé, sakara làwọn lu, sakara làwọn ń pèsè eré tiwọn. Bàtàlájì mi tó bá bẹ̀rẹ̀ tiẹ̀ ló bá sọ sakara yẹn di fújì. Sísẹ̀ ń tẹ̀lé mi pẹ̀lú ẹ̀. Bá mi sọ pé mo ló tọ́ mi, àmọ́ kò sí ìlànà ètò ẹ̀ tí mi mọ̀. Kódà ilé tí mo ń gbé yìí, òun ló kọ́ fún mi. Mi ìdẹ̀rẹ̀ àrùn rí láti kékeré mi tó ti kà mí kún bàbá ẹ̀gbọ́n Alhaji Sikiru Ayinde ń pè mí. Làwọn mú wọn lérò pé bóyá mo jù lọ, torí òun ló rán mi Mẹ́kà, kì í pè mí Alhaji. Ẹ̀gbọ́n, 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 ẹ̀gbọ́n tó fi kú, ẹ̀gbọ́n ló ń pè mí, torí mi ni bàbá ẹ̀. Òun náà sọ ní rẹ́kọ̀dù, bàbá rí mi sá, bàbá mi ni. Lákòókò kì í ṣe Wàsíù fúnra rẹ̀ ló fẹsẹ̀ rìn wá. Alhaji mi àwa ń gbé kékeré owó ní tirẹ̀. So àwọn pákà wa tó jẹ́ ọ̀rẹ́ Wàsíù Àyìndé ni wọ́n mú Wàsíù Àyìndé bàbá wa ní kékeré owó ní tirẹ̀. Èmi Nurudeen bàbá mi sáré mu àtọ̀dí mi ni Mọ̀dínà. Ọmọ tẹ́lẹ̀ bá dẹ̀ bí, ọmọ tẹ́lẹ̀ Tàlájì Síkírù bá bí, èmi ni mo bí. Tẹ́mi bá bí, Tàlájì Síkírù ni. Bó ṣe jẹ́ ni pé ẹ̀gbọ́n wa ni bàbá tó bí Bàrísókì, ọmọ agbolé kan náà ni wá nìbàdàn, nílé ajá pátì nìbàdàn, lójú àtẹ̀kí àṣẹ fámìlì fún mi pé a kóra wa papọ̀. Ẹ lè mọ̀ pé a kì í ṣe bí, torí èmi tí mo sí náà ni. Ó dẹ̀ ti fún mi ní wọ́n ní pé tó ń bá ti kú o, ṣé Ìbàdàn kì í sìn sí o. Mo lè ṣe ṣe nìyẹn. Kọ̀ọ̀tún tí ò fẹ́ gbà pé Aláàjì mi ó sí ní òun nípa orin kíkọ. Aláàjì mi náà fi yé pé ó bá mi lẹ́nu ẹni o, torí ọ̀rẹ́ ìjọ ni wọ́n, ọjọ́ tẹ́tí sójà ni. Kò dẹ̀ sẹ́bí kan tó déwájú ẹ̀ tí ò ṣe fún gbogbo àwọn ọmọ ọjọ́ ìpápátá tó rán lọ sí Mẹ́kà, wọ́n ń pa ìwà gbogbo wa pápátá, gbogbo àwọn ọmọ bàbá wa pátápátá, kò sẹ́ni tí ò rán lọ sí Mẹ́kà. Sọkọ́lọ́ bá mi fọ̀rọ̀ kẹ, kò sí nǹkan tó jọ, nǹkan tó jọ kò sí. Bóyá tó fi sọ bẹ́ẹ̀ ni wípé Alhaji Sikiru ló tọ́ òun. So ìtumọ̀ ó ti gbé pa fújì lé mi lọ́wọ́ nìyẹn. Tẹ́mi lérò ni ó ṣe ń sọ bẹ́ẹ̀ kí Wàsíù tó kó tó di pé Wàsíù ó dọ́dọ̀ wa tí kọ́mítì ti ṣe rí ẹ̀ tábà ní bàbá ẹnìkan. So Alhaji Kollington Àyìnlá, bàbá ló jẹ́ fún Wàsíù nínú iṣẹ́ òun. Àtọ̀jẹ́ mi Bàrímọdé, abẹ́ mi ló ti jáde, Barrister ló bí. So òun náà kì í pè mí ní dádì o, ọmọ Barrister ni anybody mọ̀ sí. Bàrísókì kì à ń ṣe bí bàbá ẹ̀ lájọgbàgbolé nìbàdàn, torí nígbà tó wà lọ́sibítù ní sùúrù lérè, èmi pẹ̀lú ẹ̀ ní ilé ìṣíjọ́ kan kí n máa débẹ̀. Kódà nígbà tó fẹ́ gbé tíráfù lọ sí òfàsì tí mo débẹ̀, lọ́ba sọ fún mi pé ẹ̀gbọ́n, mo ní sà, òun máa gbé mi tíráfù lọ́la o, kí n má ro nǹkan kan, kí n ṣàdúrà fún un. N bá gbà fọ́rọ̀, mo ní gbígbé náà gbé ẹ lọ́yàn, ẹsẹ̀ ẹni máa fi rìn padà wájú sínú ilé.